Èèmọ̀ mà wọ̀lú o, ìròyìn yìí tún gbẹnu tán. Àṣírí Daddy G.O tó jẹ́ olùṣọ́ àgùntàn ilé ìjọsìn New Generation Church ó mà ti tú báyìí o. Iṣẹ́ ajínigbé ni Daddy G.O yàn láàyò. Bíṣọ́ọ̀bù àgbà tó jẹ́ olùdásílẹ̀ ilé ìjọsìn yìí, Daddy G.O General Overseer, torúkọ rẹ̀ ń jẹ́ Bíṣọ́ọ̀bù Godfrey, òun náà ni àṣírí rẹ̀ ti tú wípé iṣẹ́ tó yàn láàyò òun náà ni iṣẹ́ ajínigbé, nígbà tí wọ́n tún gbìyànjú àti jí ìkan lára àwọn bíṣọ̀bù akẹgbẹ́ rẹ̀ tó ní ilé ìjọsìn tó súnmọ́ tòsí rẹ̀ láti jí i gbé. Kẹlẹ́dùmarè kó wá ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìjọsìn làwọn èèyàn ń torí bọ̀ ò, tí wọ́n mọbi tí àwọn olórí ìjọsìn wọn tí wọ́n ń torí bọ̀. Bẹ́ẹ̀ sì rèé, àwọn ọmọ ìjọ New Generation Church èyí tó wà ní ìpínlẹ̀ Delta ni wọ́n máa ń fi ìpè Bíṣọ́ọ̀bù Godfrey tí wọ́n máa fi ń gbàdúrà lóòrèkóòrè kí wọ́n kó lè máa fi gbọ́ èsì lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́dàá wọn, nítorí pé wọ́n gbàgbọ́ nínú ìpè tẹ́lẹ̀dùmarè tó pè é, láláì mọ̀ wípé Bíṣọ́ọ̀bù Godfrey yìí òun náà ló pera rẹ̀ o. Ìkòkò tí ń bẹ nínú àgùntàn ni tá a tún wá daṣọ olùṣọ́ àgùntàn bò ó, àmọ́ tá ò sì mọ̀ wípé apá àgùntàn jẹ́ òun náà ni Bíṣọ́ọ̀bù Godfrey yìí jẹ́ o. Nígbà tí ọwọ́ pálábá rẹ̀ ṣẹ́gi tí iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta tí wọ́n sì rọ́wọ́ tó òun náà ló máa gbéròyìn jáde o. Nínú àtẹ̀jáde tó tọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta òun náà, èèyàn SP Edafe Bright, tó ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé lẹ́yìn ìgbà tí ọwọ́ pálábá rẹ̀ ṣẹ́gi tí wọ́n fẹ́ gbìyànjú àti jí bíṣọ̀bù akẹgbẹ́ rẹ̀ kí wọ́n lè gbowó lọ́wọ́ bíṣọ̀bù yìí kóun náà lè máa nà lóní yàfùnyàfùn, òun náà ní ọwọ́ bá o. Èyí gangan ló fi mú wọn gbé ìgbésẹ̀ láti lọ sí ilé rẹ̀ èyí tí ó jìnnà sí ilé ìjọsìn tó kọ́ yìí. Nígbà tí àwọn ọlọ́pàá tí wọ́n máa dé ilé rẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti gba ìwé àṣẹ kí wọ́n lọ yẹ ilé rẹ̀ wò lóní tónítóní. Nígbà tó máa dé ilé Daddy G.O ni wọ́n bá aṣọ àwọn ọmọ ogun mẹ́ta ni wọ́n bá nínú ilé rẹ̀ o, láì ṣe ọmọ ogun lórílẹ̀‐èdè yìí. Kódà ni wọ́n rí àwọn síìmù tí ó tó 20 SIM card ní inú ilé rẹ̀ tí wọ́n gbà. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ òun náà ni wọ́n padà wádìí o wípé bíṣọ̀bù tó jẹ́ Daddy G.O yìí kò dá nìkan ṣiṣẹ́ o, ni wọ́n rọ́wọ́ tó òun àti ìyàwó rẹ̀ àti ẹni tó jẹ́ igbákejì rẹ̀ nínú ilé ìjọsìn àti àwọn àgbààgbà inú pẹpẹ. Àṣé wípé àwọn àgbààgbà inú pẹpẹ náà ni wọ́n jọ ń kọ̀wọ́rìn ṣiṣẹ́ láabi ajínigbé wọn. Àwọn aráàánú ìjọ ìyún àwọn ọmọ ìjọ wọn sì máa fojú àwọn àgbààgbà pẹpẹ wọ́n máa fi wò wọ́n àti gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe tí wọ́n sì ní mọ̀ wípé iṣẹ́ láabi ni wọ́n yàn láàyò. Èyí wá nágbára báyìí o lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni àní ó fẹ́ ní lójú ata ló fi sẹ́nu o, ẹni àní ó kíni lẹ́yìn ẹ̀gún ló fi sọ́wọ́. Ẹni tó jẹ́ kó jẹ́ olùṣọ́ àgùntàn ló wá jẹ́ ìkookò. Ibi tó jẹ́ kó jẹ́ bí ìsinmi fún àwọn ènìyàn náà ló jẹ́ bí ìpanu o. Àṣírí Daddy G.O Bíṣọ́ọ̀bù Godfrey ló tú lásìkò yìí. Ǹjẹ́ a mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn olùṣọ́ àgùntàn tàbá àwọn ìmáàmù àgbà àfáà míì tó jẹ́ wípé irú ìwà láabi báyìí náà ń bẹ ní ọwọ́ wọn? Ìwé mímọ́ Bíbélì tó ti kún tó ti ṣàlàyé fún wa wípé ká máa rí wípé à ń fẹ̀mí dún ẹ̀mí wò ká lè mọ èyí tí ń ṣe òótọ́. Òun náà fìdí ẹ̀ múlẹ̀ ní tòótọ́ o. Bàbá wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ àwọn olùṣọ́ àgùntàn kan, àfi káwa náà máa fojú fílẹ̀ o, ká lè mọ rí mú dáadáa, ká lè mọ irú olùṣọ́ àgùntàn tá a wà lábẹ́ wọn.
Ǹjẹ́ ẹ mọ̀ wípé ó ṣeé ṣe kí àwọn ọmọ ìjọ náà kí wọ́n jẹ́jọ́ nínú ẹjọ́ olùṣọ́ àgùntàn yìí tó jẹ́ wípé iṣẹ́ ajínigbé lòun yàn láàyò, ó wá tún jíyàn gbé títí títí tán, ẹni tó jẹ́ bíṣọ̀bù ẹgbẹ́ rẹ̀ bíi tiẹ̀ náà ló tún wáá fẹ́ jí gbé o. Ṣùgbọ́n orí tó kó bíṣọ̀bù ọ̀hún náà yọ ló jẹ́ kí àṣírí Bíṣọ̀bù Godfrey kó tú o, kó tó di wípé iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta wọ́n rọ́wọ́ tó níbi tí máa ń sá pamọ́ sí, tó sì máa ń gbé àwọn ènìyàn pamọ́ sí, tí máa ń gbowó lọ́wọ́ wọn. Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ ìkànnì Olómi Ọgbọ́n TV, ẹ má gbàgbé láti subscribe, ẹ bá wa share rẹ̀ kó délé kó dóko.